Praise the Lord.
Hallelujah.
Ẹ jẹ́ kí a gbàdúrà.
Shall we pray?
Lẹ́ẹ̀kan sí i, Bàbá, a dúpẹ́ fún ti àṣálẹ́ tó sojú ẹ̀mí wa. Bàbá, gba ọpẹ́ wa.
Amen.
Àti ti wá fúrúgbìn ọ̀rọ̀ rẹ̀, lórúkọ Jésù, fi ọ̀rọ̀ rẹ̀ náà tú ayé gbogbo wa ṣe.
Amen.
Ìtànkálẹ̀ ìhìnrere yóò di ti gbogbo àgbáyé.
Amen.
Ògo ni fún ọ lókè.
Hallelujah.
Ẹ̀yin tẹ́ ń wò wá, kò ní sú yín wò.
Amen.
Àti lórí YouTube, àti lórí Instagram, àti gbogbo ẹ̀. Lórúkọ Jésù, kò ní sú yín wò.
Amen.
Ẹ̀yin náà tẹ́ ẹ dẹ̀ ń ràn wá lọ́wọ́ pẹ̀lú oore ọ̀fẹ́, lórúkọ Jésù, kò ní sú yín ṣe.
Amen.
Àwa náà tí à ń ṣe kò ní rẹ̀ wá.
Amen.
Bàbá ó tú agbára gbogbo wa ṣe.
Amen.
Ògo ni fún ọ lókè.
Hallelujah.
Jésù Olúwa wa.
Amen.
Praise the Lord.
Hallelujah.
Amen.
Amen.
Lónìí, a fẹ́ sọ díẹ̀ nínú ohun tí Ọlọ́run fẹ́ kí a máa ṣe.
Today, We want to speak little about what God wants us to be doing.
Ohun kékeré tàbí púpọ̀ tí Ọlọ́run fẹ́ kí a máa ṣe.
Few among those things that God wants us to be doing.
Ṣùgbọ́n kó tó di pé a tẹ̀síwájú, bí a bá account àbí phone number mi, tí a bá rẹ́nikẹ́ni tó fẹ́ pè mí,
But before we continue, if there is anyone that wants to contact us, you can contact us on this phone number 080 280 367 44 or 090 77 00 81 51.
ẹ pè mí ní orí aago yìí: 080 280 367 44 tàbí 090 77 00 81 51. Bá a bá rí ẹnikẹ́ni tó fẹ́ ṣe olùgbọ̀wọ́ láti dàpọ̀ mọ́ àwọn tí ń ran iṣẹ́ ìránṣẹ́ yìí ní ọwọ́,
If there is anyone that wants to sponsor, partner with those that will be assisting the ministry.
Account number wa ní o two two 00 107 95.
Account number is 022 00 107 95.
Lẹ́ẹ̀kan sí i, 022 00 107 95.
Once again, 022 00 107 95.
Ní Wema Bank.
Wema Bank.
Abolúwarin.
Aboluwarin.
JA.
JA.
A sì tún wà lórí YouTube àti Facebook lẹ́ẹ̀kọ̀ọ̀kan náà lórí Instagram.
We are also on YouTube and also on Facebook And occasionally on Instagram.
Ọlọ́run ó máa ràn wá lọ́wọ́.
May the Lord continue to help us.
Gẹ́gẹ́ bí a ṣe sọ tẹ́lẹ̀ pé àkòrí Bíbélì ti èní,
The title of today's teaching,
òun ni díẹ̀ nínú ohun tí Ọlọ́run fẹ́ kí a máa ṣe.
Few among those things that God wants us to do.
Tá a bá ní ká kọ́ ọ́ gangan gan, a rí i pé ọ̀sẹ̀ 6 yìí ni a sì wà lórí ohun tí Ọlọ́run
If you want to go deep, 6 weeks' time, we'll still be on this topic.
Ṣùgbọ́n a fẹ́ ṣe ní pàápàá kó mọ́ di pé a sún ẹ̀yin olùgbọ́ pé ó ṣe jẹ́ àwọn tí Ọlọ́run fẹ́ kí a máa ṣe nìkan ní
But we want to make it briefly so that you listeners will not be bored. How come it's only what God wants us to be doing?
So a ṣe lénìí, mo gbàdúrà pé Ọlọ́run fún wa lóore ọ̀fẹ́ ká
Pray God will give us the grace to go through it.
Ìkíní nínú ohun tí Ọlọ́run fẹ́ kí a máa ṣe, Ọlọ́run ò fẹ́ ká ní, a kò gbọ́dọ̀ ní Ọlọ́run mìíràn
Firstly, among those things that God wants us to be doing, we should not have any other God
bí kò ṣe òun nìkan ṣoṣo, nínú ara tàbí nípa ti ẹ̀mí.
except Him alone, both physically and spiritually.
A gbọ́dọ̀ ní Ọlọ́run mìíràn.
You must not have any other God.
O ò gbọ́dọ̀ léléyìí tó máa tọ́po sí.
You must not have the one you be pouring oil on.
O ò gbọ́dọ̀ léléyìí tó máa tọ́yọ̀ sí.
You must not have the one you be pouring putting salt.
O ò gbọ́dọ̀ ní ẹnìkan kẹ́lẹ́kẹ́lẹ́ tó ń bá sọ̀rọ̀ àfọlọ́run nìkan nípasẹ̀ Jésù Kristi.
You must not have anyone you are speaking to secretly except God alone through Jesus Christ.
Ẹ jẹ́ ká wo nǹkan tí Deuteronomy sọ fún wa.
Let's see what Deuteronomy tells us.
Deuteronomy 6 verse 1 to 9.
Deuteronomy 6 1 to 9. What does it say?
Kí ìwọ kí ó sì kọ wọ́n sára òpó ilé rẹ.
Deuteronomy 6 1 to 9.
6. Ǹjẹ́ wọ̀nyí lé òfin, ìlànà àti ìdájọ́ tí Olúwa Ọlọ́run yín ti pa láṣẹ
Ìlànà, ìdájọ́, òfin tí Ọlọ́run pa láṣẹ nìyí láti máa kán máa kọ́ gbogbo ọmọ Ọlọ́run bẹ́ẹ̀,
láti máa kọ́ yín kí ẹ̀yin kí ó lè máa ṣe wọ́n
kí gbogbo ọmọ Ọlọ́run máa ṣe
ní ilẹ̀ níbi tí ẹ̀yin ń gbé lọ láti gbà á.
Gbogbo ilẹ̀ tí ọmọ Ọlọ́run bá ti wà tá a ti gbà, o ti kọ́lé síbẹ̀, o rent ilé síbẹ̀, ìwọ landlord ò dẹ̀ jà, ó dẹ̀ ń lọ ṣọ́ọ̀ṣì síbẹ̀, ohun tí Ọlọ́run fẹ́ kó o máa ṣe.
You have built house, any land God has given you and the landlord are not fighting. And you are going to church there. What God wants you to be doing. Kí wọ́n kí ó lè máa bẹ̀rù Olúwa Ọlọ́run rẹ.
Ìkíní, o gbọ́dọ̀ máa bẹ̀rù Olúwa Ọlọ́run rẹ.
Firstly, you must fear the Lord your God. Láti pa gbogbo ìlànà rẹ̀ àti òfin rẹ̀ mọ́
O gbọ́dọ̀ pa ìlànà àti òfin rẹ̀ mọ́ Tọ́lọ́run ti pa láṣẹ fún wa.
tí èmi ti fún ọ Ìwọ àti ọmọ rẹ.
Àtàwa àtọmọ wa àtàrọmọdọ́mọ wa.
Àti ọmọ ọmọ rẹ.
Àtọmọ ọmọ wa.
Ní ọjọ́ ayé rẹ gbogbo.
Gbogbo ọjọ́ ayé wa ni o.
Kí ọjọ́ rẹ kí ó lè pẹ́.
Ìkíní ni wípé tá a bá lè ṣe, àní ṣẹ́kù, ọjọ́ wa ó lè pẹ́, ó lè gbà wá lọ́wọ́ ikú.
Nítorí náà gbọ́, Ísírẹ́lì,
Gbọ́, àwa ọmọ Ọlọ́run ní Ísírẹ́lì o.
Kí o sì máa kíyèsí láti ṣe é.
Gbogbo ohun tó sọ fún wa ní ìsìn, ká máa ṣe é.
Kí ó lè dára fún ọ.
Kó bàa lè dára fún wa.
Àti kí ẹ̀yin kí ó lè máa pọ̀ sí i ní ọ̀pọ̀lọpọ̀.
A lè pọ̀ sí. Tó bá lọ́mọ mẹ́fà ló fẹ́ bímọ, bẹ̀rù ó bí ó dẹ̀ rówó tọ̀.
Bí Olúwa Ọlọ́run àwọn bàbá rẹ ti ṣe ìlérí fún ọ.
Ọlọ́run bàbá wa ti ṣèlérí fún wa.
Ní ilẹ̀ tí ń sàn fún wàrà àti fún oyin.
Ibi tá à ń gbé yẹ, Ọlọ́run ó sọ di wàrà àtoyin fún wa.
Gbọ́, Ísírẹ́lì, Olúwa Ọlọ́run wa, Olúwa kan ni.
Gbọ́, Ísírẹ́lì o. Ọlọ́run wa, Ọlọ́run ẹyọ kan ni a ní o.
Kí ìwọ kí ó fi gbogbo àyà.
Ṣọ́ọ̀ṣì lè pé millions.
We have millions of churches.
Ọlọ́run Jésù náà là ń pè bí Bíbélì ẹyọ kan ṣoṣo dẹ̀ là ń lò.
It's the same church. This one Bible. Kí ìwọ kó fi gbogbo àyà rẹ
A gbọ́dọ̀ fi gbogbo àyà wa àti gbogbo ọkàn wa àti gbogbo agbára wa A gbọ́dọ̀ fẹ́ Olúwa Ọlọ́run wa.
àti gbogbo ọkàn rẹ àti gbogbo agbára rẹ fẹ́ Olúwa Ọlọ́run rẹ. Àti ọ̀rọ̀ wọ̀nyí
Ọ̀rọ̀ Ọlọ́run tí à ń sọ yìí wọ́n ti pa láṣẹ fún wa ní èní Ó gbọ́dọ̀ wà ní ọkàn àyà wa.
tí mo pa láṣẹ fún ọ lé òní kí ó máa wà ní àyà rẹ. Kí ìwọ kí ó sì máa fi wọ́n kọ́ àwọn ọmọ rẹ gidigidi.
A gbọ́dọ̀ tún tá wọ́n ti ìyá wa ti fi kọ́ wa, àwa náà tún fi kọ́ ọmọ gidigidi.
Kí ìwọ kí ó sì máa fi wọ́n ṣe ọ̀rọ̀ ìsọ nígbà tí ìwọ bá jókòó nínú ilé rẹ.
A gbọ́dọ̀ fi ọ̀rọ̀ Ọlọ́run Bíbélì yẹn máa ṣe ọ̀rọ̀ ìsọ nínú ilé wa.
Àti nígbà tí ìwọ bá rìn ní ọ̀nà.
Nígbà tá a bá rìn ní ọ̀nà.
Àti nígbà tí ìwọ bá dùbúlẹ̀.
Tá a bá tún dùbúlẹ̀, Jésù yìí náà là á máa pè.
Àti ìgbà tí ìwọ bá dìde.
Tá a bá tún dìde, Jésù yìí náà ni.
Kí ìwọ kí ó sì sọ wọ́n mọ́ ọwọ́ rẹ fún àmì.
Gbogbo ìgbà tá a bá fẹ́ jáde la gbọ́dọ̀ máa mú Bíbélì lọ́wọ́.
Kí wọn kí ó sì máa ṣe ọ̀já ìgbájú níwájú rẹ.
Bíbélì wa gbọ́dọ̀ jẹ́ ọ̀já àgbàjú níwájú wa.
Kí ìwọ kí ó sì kọ wọ́n sára òpó ilé rẹ.
A gbọ́dọ̀ kọ́ sí ara òpó ilé wa.
Àti sára ilẹ̀kùn ọ̀nà òde rẹ.
A gbọ́dọ̀ kọ́ sí ara ilẹ̀kùn òde wa. Jésù nìkan ni o gbọ́dọ̀ fi ayé rẹ fún.
Jesus alone you must give your life to.
Ẹ jẹ́ ká wo nǹkan tí ìwé Mark 12,
Let's see what the book of Mark chapter 12,
verse 33 to 39.
Verse 33 to 39 says. Mark 12, verse 33 to 39.
Àti kí a fi gbogbo àyà àti òye, àti gbogbo ọkàn àti gbogbo agbára fẹ́.
Ká fi gbogbo àyà wa àti gbogbo òye àti gbogbo ọkàn àti gbogbo agbára wa ká fi fẹ́ Ọlọ́run wa.
Àti kí a fẹ́ ọmọnìkejì ẹni bí ara ẹni.
Ká dẹ̀ fẹ́ràn ọmọnìkejì wa.
Ó ju gbogbo ẹbọ sísun àti ẹbọ lọ.
Ó ju gbogbo ẹbọ sísun àtẹbọ lọ o.
Nígbà tí Jésù
Nítorí ṣé o ti wá rí wípé ìwọ ọmọ Ọlọ́run tó ń gbọ́ mi nílé, tó ò fẹ́ Jésù bó ṣe yẹ kó o fẹ́, ọjọ́ wo lo ò ní ṣoògùn?
You child of God, you are listening to me at home. You don't love Jesus the way you ought to. Why will you not go into church?
Ọjọ́ wo ni àní ṣá ọ lọ́wọ́, ṣá ọ lẹ́sẹ̀, ṣá ọ lórí?
Why will you not cut your hand, cut your leg, cut your head?
Tó bá ṣe wípé o ní Jésù ni, ó tó fún ọ, ó sì ṣẹ́kù fún ọ.
If truly you have Jesus, it's more than enough for you.
Ẹ jẹ́ ká wo nǹkan tí verse 30 ẹ sọ fún wa.
Let's see what verse 30 says.
Kí ìwọ kí ó fi gbogbo àyà rẹ àti gbogbo ọkàn rẹ àti gbogbo iyè rẹ àti gbogbo agbára rẹ fẹ́ Olúwa Ọlọ́run rẹ.
A gbọ́dọ̀ fi gbogbo àyà wa àti gbogbo ọkàn wa àti gbogbo iyè wa àti gbogbo agbára wa. A gbọ́dọ̀ fi fẹ́ Olúwa Ọlọ́run wa.
Èyí ni òfin kìíní.
Òfin Ọlọ́run rèé. A gbọ́dọ̀ kúrò nínú òfin yìí.
You must not depart from the law of God.
Má ṣe fẹ́ràn ọmọ rẹ ju Ọlọ́run lọ.
Do not love your child more than God.
Gbàgbọ́ pé Ọlọ́run ló fún ọ ní ọmọ.
Believe that God has given you the child.
Tó o bá fẹ́ràn ọmọ ju Ọlọ́run ẹ lọ, tó bá lọ kú mọ́ ọ lọ́wọ́ lójijì ńkọ́?
If you love your child more than God, if the child dies, will you kill yourself?
Ṣé ó wàá para rẹ dànù ni? Lórúkọ Jésù, ẹ̀yin tẹ́ ẹ̀ ń gbọ́ mi nílé àtàwọn náà, ọmọ wa ò ní kú o.
You, my listener at home, you are children will not die.
Mi ní kọ́lọ́run ó pa wá lọ́mọ o.
I never say God will kill your children.
Nǹkan tẹ́mi sọ ni pé tá a bá fẹ́ràn Ọlọ́run àti pé sórí ìṣòro ọmọ àtara wa àtọkọ àtìdílé wa kò ní á rọrùn.
What I'm saying is if you love God, To invite him in our situation, it is very easy.
Á dẹ̀ mọ̀ pé ó ní kọ́kọ́rọ́ ikú àti ti kò kú lọ́wọ́.
And we know he has the key of death and hate in his hands.
Àwọn ọmọ wa tá a fẹ́ràn jù Ọlọ́run lọ kò ní kọ́kọ́rọ́ ikú àti A gbọ́dọ̀ fẹ́ràn Ọlọ́run débi wípé a máa jọlá ẹ̀ títí ayé
Our children that we love more than God don't have the key of the death and hate. We must love God to the extent that we enjoy him even forevermore.
Praise the Lord.
Hallelujah.
Ẹ jẹ́ ká wo Má ṣe fẹ́ràn ọmọ rẹ ju Jésù yẹ lọ.
Do not love your child more than Jesus.
Luke 14, verse 26 to 27.
Luke chapter 14, Verses 26 to 27.
Bí ẹnìkan bá tọ̀ mí wá,
Bí o bá ń tọ̀ Jésù wá,
tí kò sì kórìíra bàbá rẹ̀, àti ìyá, àti aya, àti ọmọ, àti arákùnrin, àti arábìnrin, àní àti ẹ̀mí ara rẹ̀ pẹ̀lú,
tó o bá kórìíra bàbá rẹ, tàbí ìyá rẹ, tàbí aya, tàbí ọmọ, tàbí arákùnrin rẹ, tàbí arábìnrin rẹ, bó o bá tí ìkórìíra ẹ̀ dórí ẹ̀mí ìwọ gan-an pé Jésù ló ní ọ, A lè ṣọmọ ẹ̀yìn Ọlọ́run.
kò lè ṣe ọmọ ẹ̀yìn mi.
Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Amen.
Ẹ jẹ́ ká wo nǹkan tí Matthew sọ fún wa. Matthew 10, 37 to 39.
Matthew 10, Matthew 10, 37 to 39.
Ẹni tí ó bá fẹ́ bàbá tàbí ìyá jù mí lọ,
Ẹni bá fẹ́ ìyá tàbí bàbá ju Ọlọ́run lọ, Kò yẹ ní ti Jésù.
kò yẹ ní tèmi. Ẹni tí ó bá sì fẹ́ ọmọkùnrin tàbí ọmọbìnrin jù mí lọ,
Tó o bá fẹ́ràn ọmọkùnrin tàbí ọmọbìnrin rẹ ju Jésù lọ, ò yẹ ní tiẹ̀ o.
kò sì yẹ ní tèmi.
Èmi kọ́ ni mo kọ Bíbélì ó tó 39.
I'm not the writer of the Bible.
Ẹni tí ó bá rí ẹ̀mí rẹ̀, ẹni tí kò bá sì gbé àgbélébù rẹ̀, kí ó sì máa tọ̀ mí lẹ́yìn, kò yẹ ní tèmi.
Ẹni tí kò bá sì gbé
Torí báyìí, a gbọ́dọ̀ gbé àgbélébù wa ká máa tọ̀ lẹ́yìn.
We must carry our cross and
Ẹni tí ó bá
Ọ̀pọ̀lọpọ̀ ò sì mọ ìtumọ̀ àgbélébù.
Many don't know the meaning of the cross.
Àgbélébù ni ìṣòro rẹ.
The cross is your problem.
Òun lógun tó ń jà tí ò fẹ́ kó o gbádùn ìwà láàyè.
The battle you are fighting. That doesn't want you to enjoy his presence.
Bíbélì ní o ó gbé àgbélébù yẹ.
The Bible said you carry that cross.
Ìṣòro yẹ ó wàá máa gbé bọ̀ níwájú.
You bring it to him.
Kì í ṣe wípé ẹnìkan ni ó bọ̀ mú àgbélébù kúrò lọ́nà rẹ̀.
Not that somebody will help you remove the cross.
Òun ni ó bọ̀ ṣẹ́gun àgbélébù.
He will help you conquer the cross.
Igi oró náà pé òun lẹ́nìkan ṣoṣo tó lè bá wa mú kúrò.
It's a tree of torment. He alone can remove it.
Nítorí náà a gbọ́dọ̀ sáàfẹ́ Jésù náà.
You must love this Jesus.
To 39.
Ẹni tí ó bá rí ẹ̀mí rẹ̀ yóò sọnù. Ẹni tí ó bá sì sọ ẹ̀mí rẹ̀ nù
Ẹni bá rí ẹ̀mí ẹ̀ yóò sọnù. Ẹni bá dẹ̀ sọ ẹ̀mí nù yóò rí. Kí ni ìtumọ̀ ẹ̀? Ó ní pé Jésù tó tẹ̀lé lẹ́yìn,
Nítorí òun ni yóò sì
This Jesus you are following,
àwọn ènìyàn á bẹ̀rẹ̀ sí ní bínú ẹ.
People will be angry with you.
Wọ́n á ní odindi ọmọ lèmọ́mù,
The whole child of imam,
odindi ọmọ olóòṣà ilẹ̀ wa, ó lọ fayé ẹ̀ fún Jésù.
the whole child of the idol worshiper has given his life to Christ.
Lákòókò yìí, àwọn bàbá àti ìyá mi wọn ní sùúrù ẹ̀.
Some parents can't speak it.
Wọ́n á fẹ́ pa ọmọ yìí.
They may want to kill that child.
Ṣùgbọ́n Bíbélì ní o sọ ẹ̀mí nù ni, ó rí ẹ̀mí ẹ̀ ṣe.
The Bible said, you have lost your life, you will retrieve it back.
Wọ́n lè pa ọ́.
They cannot kill you.
Praise the Lord.
Hallelujah.
Amen.
Amen.
Tó bá jọmọ Ọlọ́run tòótọ́ ni ọ́, Bíbélì má ṣe tò ìṣúra jọ ní ayé bí kò ṣe ní ọ̀run.
If truly you are a child of God, Bible said, do not lay up treasure for yourself on earth, but in heaven.
O gbọ́dọ̀ tò ìṣúra.
You must lay up treasure.
O gbọ́dọ̀ fi owó ẹ wúlò fún Ọlọ́run.
Use your money to be useful to God.
O gbọ́dọ̀ fi dúkìá ẹ wúlò fún Ọlọ́run.
Use your wealth to be serving God.
Títò ìṣúra jọ fún ẹni Ọlọ́run ní ọ̀run ni èyí.
This laying of treasure for God in heaven.
O rí pé wọ́n kọ́lé lọ, kò sówó tó fi parí ẹ̀, ò ràn wọ́n lọ́wọ́.
No money to complete it. You
O ra búlọ̀kù fún ṣọ́ọ̀ṣì tàbí o ra páànù fún ṣọ́ọ̀ṣì.
You have bought blocks of church, or you bought steel.
Mi ní kó lọ ra 100 páànù wá o.
I never said you go and bring 100 steel.
Ìbáà ṣe méjì lọ́wọ́ rẹ ká.
Even if it's two, you can afford.
Ìbáà ṣe ẹyọ kan.
Even if it's one.
Ìbáà ṣe búlọ̀kù 10 ní owó rẹ ká.
Even if it's 10 blocks, you can afford.
Kó o ṣáà máa, gbogbo wa gbọ́dọ̀ máa wúlò fún Ọlọ́run.
That we all useful to God.
À ń gbé ìjọba ọ̀run ga nìyẹn.
We are uplifting the kingdom of God.
Nítorí búlọ̀kù tá a kó bẹ́ẹ̀, ilé wa kọ́ la fẹ́ fi kọ́.
Because the block you have donated is not for your own house.
Sìmẹ́ǹtì ẹ̀yin tẹ́ lówó sìmẹ́ǹtì tẹ́ gbápò méjì wá.
You brought cement.
Lóòótọ́ àpò méjì ò lè parí iṣẹ́ ilé Olúwa.
Two bags. Two bags may not complete it.
Ṣùgbọ́n ẹnìkan gbé kan, ẹnìkan gbé méjì, ààrẹ ní gbé 10.
You are bringing different quantity.
Ẹ ti ń wúlò fún Ọlọ́run, ẹ ti ń to ìṣúra jọ.
You are laying up treasure for yourself.
Ẹ jẹ́ ká wo nǹkan tí Matthew sọ fún wa, orí 6, ẹsẹ̀ 20 sí 21.
Let's Matthew Matthew 6, verse 20 to 21.
Ṣùgbọ́n ẹ tò ìṣúra jọ fún ara yín ní ọ̀run.
Gbogbo wa náà bá wí pé ká to ìṣúra jọ ní ọ̀run.
Níbi tí kòkòrò àti ìpáàrà kò lè bàjẹ́.
Ìkòkòrò àti ìpáàrà kò lè bàjẹ́.
Àti níbi tí àwọn olè kò lè rúnlẹ̀.
Àwọn olè kò lè rúnlẹ̀ kan jalè. Ìdí nìyí tí mo fi sọ fún ọ pé ìṣúra tán ní òtò kì í ṣe pé a máa ní Olúwa ibo ló wà o.
The treasure we are saying is not using God, where are you want to give you money.
A fẹ́ fún ọ ní owó Gbogbo iṣẹ́ tá à ń ṣe, ó bó fún ìránṣẹ́ Ọlọ́run ní owó.
If you give the minister of God it's the Lord you are giving
Olúwa náà ló fi fún. Torí ìránṣẹ́ Ọlọ́run a níṣẹ́.
Because minister of God don't have any other than the work of the ministry.
Iṣẹ́ iná ní iṣẹ́ wa. Bó o bá fún wa ní ìdá mẹ́wàá kò pọ̀ jù.
If you pay your tithe to us, it's not too much.
Ọlọ́run ó dẹ̀ bless rẹ.
And God will bless you.
Bí iṣẹ́ Olúwa náà dẹ̀ ló fi owó ẹ̀ ṣe, Ọlọ́run náà ó bless ẹ.
If you use your work to do God's work, the Lord will bless you the more.
Nítorí náà, nítorí níbi tí ìṣúra yín bá gbé wà, Níbẹ̀ ni ọkàn yín yóò wà
Sọ ẹ̀sìn báyìí, ìṣúra wa, ibi tó bá wà lọ́kàn wa ó gbé wà o.
Where our treasure is, there will our heart be.
Nítorí náà, a gbọ́dọ̀ to ìṣúra jọ sí ọ̀run.
Therefore, we need to lay up treasure in heaven.
Ẹ jẹ́ á wo 19 ẹ̀.
Ẹ má ṣe to ìṣúra jọ fún ara yín ní ayé.
Ẹ má Ẹ má jẹ́ á to ìṣúra jọ fún ara wa ní ayé.
Níbi tí kòkòrò àti ìpáàrà bàjẹ́.
Gbogbo ohun tó o ní, ṣé o mọ̀ wípé tó o bá ti lò náà tọ́lọ́jọ́ bá ti dé, ó di tẹlòmíì? Nítorí náà, mọ bí o ṣe máa kó ìṣúra jọ.
Know how to lay up treasure.
Nítorí wípé jẹ́ kó o mu tẹ́ ara rẹ ní ọrùn.
Eat and be satisfied.
Wọṣọ tó dára.
Wear good clothes.
Lọ ṣọ́ọ̀ṣì kó o sì tọ́jú ọmọ rẹ.
Go to church and take care of your child.
Ìpín tiẹ̀ ló mú yìí.
That is your portion.
Nígbà tán bí ọ, ìwọ kọ́ ló wẹ ara rẹ.
When you were born, you're not the one that cleansed yourself.
Ẹnìkan ló ń wẹ̀ ọ́.
Somebody cleanse you.
Tó o bá tún kú náà, ẹnìkan ni ó wẹ̀ ọ́.
If you die, somebody will cleanse you.
Gbogbo ohun tó jẹ kù àti owó tó ná kù, tẹnìkan ni ó jẹ nígbẹ̀yìn.
All you have eaten, the money you have spent will belong to somebody.
Bẹ́ẹ̀dì rẹ, ẹnìkan ni ó gbé.
Your bed will belong to somebody.
So gbogbo nǹkan rẹ tó rò pé tí ẹni fún ìgbà kúkúrú ni.
All those things you think they are yours, they are just for a limited time.
Ọlọ́run ó ràn wá lọ́wọ́.
May the Lord help us.
Ẹ jẹ́ ká wo Luke 12:33.
Luke 12:33.
Ẹ ta ohun tí ẹ̀yin ní.
Ẹ ta ohun tí ẹ ní.
Kí ẹ̀yin kí ó sì tọrẹ àánú.
Ẹ tọrẹ àánú.
Kí ẹ̀yin kí ó sì pèsè àpò fún ara yín.
Kí ni ìtumọ̀ ta ohun tó o ní?
What does it mean to say sell what you have?
Kì í ṣe wípé wọ́n ní kó o lọ ta dúkìá gẹ́gẹ́gẹ́gẹ́.
Not that you should sell your property,
Ṣùgbọ́n owó yìí o ti dì sọ́wọ́.
but this money you already have it.
O ti kọ́lé onílẹ̀ olóhùn gbogbo.
You have built house, you have everything.
Kí ló dé tó dípò tó tún fi bẹ̀rẹ̀ ilé kejì, kẹta, kẹrin?
Instead of you starting another house,
Kí ló dé tó o mú lára owó yìí kó o fún Olúwa?
why don't you take out of the money and give to the Lord?
Ta ohun tó o ní.
Sell what you have.
Dípò tó o fi gbé mọ́tò mẹ́fà méje jọ sílé, o lè gbé méjì tàbí ẹyọ kan fún ìránṣẹ́ Ọlọ́run.
Instead of carrying six, seven cars at home, you can give two or one to the minister of God.
Àwọn kan ti ní kinní wọn ní ànító àti àníṣẹ́kù.
Some have more than enough of these things.
Ìwọ tó mọ̀ pé billions billions lówó ẹ nílé, kò pọ̀ jù tó bá fi millions ránṣẹ́ Ọlọ́run lọ́wọ́.
You that your money is in billions. It's not too much if you help the work of God with millions.
Òun ta nǹkan tó o ní náà ni.
You are selling what you have.
Kò dìgbà tó o bá ṣẹ̀ṣẹ̀ lọ tara rẹ gẹ́gẹ́.
Not you sell yourself.
Ọlọ́run ó ràn wá lọ́wọ́.
May the Lord help us.
Ẹ ta ohun tí ẹ̀yin ní, kí ẹ̀yin kí ó sì tọrẹ àánú.
Ẹ jẹ́ á jọ tọrẹ àánú.
Kí ẹ̀yin kí ó sì pèsè àpò fún ara yín.
Ẹ jẹ́ á pèsè ohun ìrìnnà fún ayé ara wa.
Tí kì í gbó. Tí kì í gbó.
Tí kì í gbó.
Ìṣúra ní ọ̀run tí kì í tán.
Ìṣúra tí ò lọ́run tí kò ní tẹ́, ẹ jẹ́ á wọ̀nà rẹ̀ fúnra wa.
Níbi tí olè kò lè sún mọ́.
Olè kò lè rúnlẹ̀ ń bẹ́ẹ̀, kì í jalè.
Àti ibi tí kòkòrò kì í bàjẹ́.
Gbogbo ohun tó o bá ṣe fún Ọlọ́run ní ayé, ìjọba ọ̀run lèrè ẹ̀, ó gbà á.
Whatever you do for God on earth, heaven is the reward.
Ó gbà á.
You will receive it.
Ó gbà á.
You will receive it.
Ó dá mi lójú ṣáká pé ó gbà á.
You will receive it.
A kò gbọ́dọ̀ tijú rẹ, a kò gbọ́dọ̀ tijú Jésù níran tí a wà yìí.
We should not be ashamed of Jesus where we are.
Ẹ jẹ́ ká wo nǹkan tí Mark 8 verse 38 sọ fún wa.
Mark 8 verse 38.
Mark 8:38.
Mark chapter 8 verse 38. Nítorí ẹnikẹ́ni tí ó bá tijú mi àti ọ̀rọ̀ mi ní ìran panṣágà àti ẹlẹ́ṣẹ̀ yìí,
Tó ti rí tó bá tijú Ọlọ́run àti ọ̀rọ̀ Ọlọ́run níran àwọn àgbèrè àti panṣágà yìí,
òun náà pẹ̀lú ilé ọmọ ènìyàn yóò tijú rẹ̀
ní ìjọba bàbá òun, òun ó tijú ìwọ náà.
nígbà tí ó bá dé nínú ògo bàbá rẹ̀.
Gbọ̀mìnà, ṣé torí alágbèrè ọ̀dọ́ kan tẹ́ jọ ń gbélé ló ṣe wàásù?
Is it because of adulterous man
Àwọn tó ní kó wàásù fún tó lójú tì ọ́?
that you refuse to preach that you say you are ashamed of because he has because he's a prostitute, Because he's wearing trousers.
Torí ó bóra, torí ó jólóṣó, torí ó wọ ṣòkòtò. Ṣòkòtò ọkùnrin yẹ kó wọ̀, tóbìnrin kò sídìí.
He is wearing skirt.
Ṣé torí bẹ́ẹ̀ ló ṣe lè wàásù? Ojú ẹ̀ ń tì ọ́?
Is that why you cannot preach? You are ashamed.
Ojú alágbèrè ń tì ọ́?
You are ashamed of adulterous You are ashamed of prostitutes.
Ojú aṣẹ́wó ń tì ọ́? Ojú ẹni tí ò rí ti jókòó nílé ọkọ ó ń tì ọ́?
You are ashamed of somebody that is a single parent.
Bíbélì sọ fún wa, tó o bá tijú òun lọ́dọ̀ àwọn panṣágà yìí, lọ́dọ̀ àwọn alágbèrè, lọ́dọ̀ olóṣó yìí, lọ́dọ̀ ìyá àjẹ́ àti ní ìjọba Ọlọ́run, òun náà ó tijú ẹ̀.
Bible says, if you are ashamed of him before this adulterous people, before this fornicators, before this prostitute, before these witches and wizards, in the kingdom of God, you will be ashamed of him.
Nítorí náà, má tijú láti wàásù yìí.
Therefore, don't be ashamed to preach the gospel.
Agbára ló jẹ́ fún wa.
It's your power.
Nítorí nípasẹ̀ rẹ̀ á ní ìjọba A kò gbọ́dọ̀ tijú rárá.
By it, we have the kingdom of God. We must not be ashamed of And the Lord will uphold us.
Ọlọ́run ó sì gbé wa ró. Ẹ jẹ́ ká wo Mark 37 yìí, àbí Mark 8 yìí, 34 to 35.
Ó sì pe ìjọ ènìyàn sọ́dọ̀ rẹ̀
Ó pe ìjọ ènìyàn sọ́dọ̀ rẹ̀ Pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀.
pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Ó wí fún wọn pé, bí ẹnikẹ́ni bá fẹ́ tọ̀ mí lẹ́yìn,
Ó fẹ́ tọ̀ Ọlọ́run lẹ́yìn, Ó sẹ́ ara rẹ o.
kí Kí ó sẹ́ ara rẹ̀. Kí ó sì gbé àgbélébùú rẹ̀.
Ohun tí Ọlọ́run fẹ́ kó o máa ṣe nìyẹn o. Ó sẹ́ ara rẹ, ó dẹ̀ gbé àgbélébùú rẹ̀.
Kí ó sì máa tọ̀ mí Nítorí ẹnikẹ́ni tí ó bá fẹ́ gba ẹ̀mí rẹ̀ là,
Ó dẹ̀ máa tọ̀ lẹ́yìn. Torí tó o bá fẹ́ gba ẹ̀mí rẹ là, Ó sọnù o.
yóò sọ ọ́ nù. Ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó bá sọ ẹ̀mí rẹ̀ nù
Tó o bá wá sọ ẹ̀mí rẹ nù nítorí Jésù Kristi
àti nítorí ìyìn rere, òun náà ni yóò gbà á là.
nítorí ìhìn rere, Ó gbà á padà o. Jésù fẹ́ kí a ní ìtẹ́lọ́rùn.
Jesus wants us to be contented.
Jésù fẹ́ ká ní ìtẹ́lọ́rùn.
Jesus wants us to be contented.
Jésù fẹ́ ká ní ìtẹ́lọ́rùn.
Jesus wants us to be contented.
Ìwé Tímótì orí 6, ẹsẹ̀ 6 sí 10.
Timothy chapter 6. First Timothy.
Ṣùgbọ́n ìwà bí Ọlọ́run pẹ̀lú ìtẹ́lọ́rùn èrè ńlá ni.
Ìwà bí Ọlọ́run pẹ̀lú ìtẹ́lọ́rùn èrè ńlá ni.
Nítorí a kò mú ohun kan wá sí ayé.
A kò mú ohun kan wá sí ayé.
Bẹ́ẹ̀ ni a kò sì lè mú ohunkóhun jáde lọ.
A lè mú ohunkóhun kúrò nínú ayé.
Bí a bá sì ní oúnjẹ àti aṣọ,
Bá a bá ní oúnjẹ àti aṣọ, ìwọ̀nyí yóò sì tẹ́ wa ní ọrùn.
ìwọ̀nyí yóò tẹ́ wa lọ́rùn. Ṣùgbọ́n àwọn tí ń fẹ́ di ọlọ́rọ̀ a máa bọ́ sínú ìdánwò.
Ṣùgbọ́n gbọ́ mi, ìwọ ọmọ Ọlọ́run tó fẹ́ di ọlọ́rọ̀, ó bọ́ sínú ìdánwò àti ìdẹkùn, ó bọ́ sínú ìfẹ́kúfẹ̀ẹ́ tí ń pani lára.
A máa bọ́ sínú ìdánwò àti ìdẹkùn, àti sínú wèrè ìfẹ́kúfẹ̀ẹ́ púpọ̀ tí a pani lára. Irú èyí tí máa ń rí ènìyàn sí, tí ń rí ènìyàn sínú ìparun àti ègbé.
Sórí báyìí, ìfẹ́kúfẹ̀ẹ́ tí ń pani lára, tí ń ri ènìyàn sínú ìparun, tí ń ri ènìyàn sínú ègbé.
Nítorí ìfẹ́ owó ni gbòǹgbò ohun búburú gbogbo.
Ìfẹ́ owó ni gbòǹgbò búburú gbogbo.
Èyí tí àwọn mìíràn ń lépa, tí a sì mú wọn ṣáko kúrò nínú ìgbàgbọ́.
Èyí tí àwọn mìíràn lépa, àwọn ọmọ Ọlọ́run lépa tí a mú tán sáko kúrò nínú ìgbàgbọ́.
Wọ́n sì fi ìbìnújẹ́ púpọ̀ gún ara wọn ní ọ̀kọ̀.
Wọ́n fi ìbìnújẹ́ púpọ̀ gún ara wọn ní ọ̀kọ̀. Verse 11 to 12.
Ṣùgbọ́n ìwọ ènìyàn Ọlọ́run, sá fún nǹkan wọ̀nyí.
Gbogbo àwa ènìyàn Ọlọ́run, ọmọ ṣọ́ọ̀ṣì, ẹ̀yin tẹ́ ń gbọ́ mi nílé, ẹ jẹ́ á sá fún nǹkan wọ̀nyí.
Kí o sì máa lépa òdodo,
Owó ò tó nǹkan tó fi fi ọ̀kọ̀ gún ara rẹ ní ọkàn. Máa lépa òdodo, lépa ìwà bí Ọlọ́run, lépa ìgbàgbọ́, lépa ìfẹ́, lépa sùúrù, lépa ìwà tútù.
ìwà bí Ọlọ́run, ìgbàgbọ́, ìfẹ́, sùúrù, ìwà tútù. Máa ja ìjà rere ti ìgbàgbọ́.
Ja ìjà rere ìgbàgbọ́. Ohun tọ́lọ́run fẹ́ kó o máa ṣe rèé.
Di ìyè àìnípẹ̀kun mú nínú èyí tí a gbé pè ọ́ sí.
Di ìyè àìnípẹ̀kun mú, ìyè àìnípẹ̀kun lọ dímú ṣinṣinṣin. Ohun tí a pè yín sí rèé.
Tí ìwọ sì ṣe ìjẹ́wọ́
Ìjẹ́wọ́ rere, kí gbogbo wa jẹ́ ìjẹ́wọ́ rere, ká jẹ́ àpẹẹrẹ rere níwájú ẹlẹ́rìí púpọ̀ nínú ilé wa, lẹ́ẹ̀dẹ̀ wa, láàárín àwọn nílùú wa àti nínú ìjọ tí à ń lọ.
níwájú ẹlẹ́rìí púpọ̀.
Ọlọ́run ó ràn wá lọ́wọ́.
Amen.
Ẹ jẹ́ ká wo Jákọ́bù 4:4.
James chapter 4 verse 4.
Ohun tí Ọlọ́run fẹ́ kí a máa ṣe là ń kọ́ lọ́wọ́.
What God wants us to do, that's what we are looking at. Ẹ̀yin panṣágà ọkùnrin
Panṣágà ọkùnrin panṣágà obìnrin, Ìbárẹ́ ayé ìṣọ̀tá Ọlọ́run ni.
àti panṣágà obìnrin, ẹ kò mọ̀ pé ìbárẹ́ ayé ìṣọ̀tá Ọlọ́run? Nítorí ẹnikẹ́ni tó bá fẹ́ jẹ́ láti jẹ́ ọ̀rẹ́ ayé di ọ̀tá Ọlọ́run.
Tó o bá jẹ́ ọ̀rẹ́ ayé, ó di ọ̀tá Ọlọ́run o. Lórúkọ Jésù, a ní di ọ̀tá Ọlọ́run.
Jesus will not be God's enemy.
Ọlọ́run á tú wa ṣe.
God will reform us.
Ọlọ́run ó tú wa ṣe.
God will reform us.
Ẹ jẹ́ ká wo First John 2,
First John chapter 2,
verse 15 to 17.
Verses 15 to 17.
Wọ́n kọ ọ̀nà tí ó tọ́ sílẹ̀.
First John 2.
Ẹ má ṣe fẹ́ràn ayé
Ẹ má jẹ́ a fẹ́ràn ayé Ṣé o ti rí àwọn tí Ọlọ́run fẹ́ kí a máa ṣe là ń sọ̀rọ̀ lé lórí.
tàbí ohun tí ń bẹ nínú ayé. What God wants us to do is what we are talking about.
O ò gbọ́dọ̀ fẹ́ràn ayé.
You must not love the world.
O ò gbọ́dọ̀ fẹ́ràn ohun tó wà nínú ayé.
You must not love the things that are in the world. Bí ẹnikẹ́ni bá fẹ́ràn ayé, ìfẹ́ tí Baba kò sí nínú rẹ̀.
Bí o bá fẹ́ràn ayé, ìfẹ́ Ọlọ́run kò sí lọ́kàn rẹ̀.
Nítorí ohun gbogbo tí ń bẹ ní ayé,
Ohun gbogbo tó wà ní ayé, ìfẹ́kúfẹ̀ẹ́ ara, ìfẹ́kúfẹ̀ẹ́ ojú, àti ìrera ayé, kì í ṣe ti Baba, bí kò ṣe ti ayé.
ìfẹ́kúfẹ̀ẹ́ ara, àti ìfẹ́kúfẹ̀ẹ́ ojú, àti ìrera ayé, kì í ṣe ti Baba, bí kò ṣe ti ayé. Ayé sì ń kọjá lọ, àti ìfẹ́kúfẹ̀ẹ́ rẹ̀.
Ayé ń kọjá lọ, àti ìfẹ́kúfẹ̀ẹ́ rẹ̀.
Ṣùgbọ́n ẹni tí ó bá ń ṣe ìfẹ́ Ọlọ́run ni yóò dúró láéláé.
Ẹni bá ṣe ìfẹ́ Ọlọ́run yóò dúró láéláé. Kí ni 19 to 19?
To 19.
Ẹ̀yin ọmọ mi, ìgbà ìkẹyìn ni èyí.
Ẹ̀yin ọmọ mi, Ìgbà ìkẹyìn ni èyí o.
Bí ẹ̀yin sì ti gbọ́ pé aṣòdì sí Kristi ń bọ̀ wá.
Aṣòdì sí Kristi wọn ló ń bọ̀ wá.
Àní nísinsìnyí aṣòdì sí Kristi púpọ̀ sì ti ń bẹ.
Aṣòdì sí Kristi púpọ̀ ti wà o.
Nípa èyí tí àwa fi mọ̀ pé ìgbà ìkẹyìn ni èyí.
Ìgbà ìkẹyìn ni èyí.
Wọ́n ti ọ̀dọ̀ wa jáde.
Wọ́n ti ọ̀dọ̀ wa jáde.
Ṣùgbọ́n wọn kì í ṣe ara wa.
Wọ́n ń ṣe ara wa o.
Nítorí wọn ìbá ṣe ara wa,
Wọ́n bó bá jẹ́ pé ara wa ni wọ́n,
wọn ìbá bá wa dúró.
Wọn àbá dúró nínú ẹ̀kọ́ Jésù.
Ṣùgbọ́n wọ́n jáde kí a lè fi wọ́n hàn pé
Wọ́n ti jáde kúrò láàrin Kristi ká lè fi wọ́n wọ̀n pé Wọ́n ń ṣe ara wa o.
gbogbo wọn kì í ṣe ara wa.
Ọlọ́run ràn wá lọ́wọ́.
May the Lord help us.
Gbogbo àwọn aṣòdì sí Kristi, Ọlọ́run ò fẹ́ ká bá wọn ṣe pọ̀.
All the Antichrist. God doesn't want us to have anything to do.
Ọlọ́run ràn wá lọ́wọ́.
May the Lord help us.
Ní ọ̀sẹ̀ tí ń bọ̀, á parí ẹ̀.
Next week, we shall conclude it.
Ẹ jẹ́ kí a gbàdúrà.
Shall we pray?
Bàbá wa àti Ọlọ́run wa, dúpẹ́ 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 fún oore ọ̀fẹ́ tí a ní tẹ́ ẹ fi gbà wá. Bàbá, gba ọpẹ́ wa.
Amen.
Bàbá, a ti kọ́ àwa ènìyàn lẹ́kọ̀ọ́ ní díẹ̀ nínú ohun tí Ọlọ́run fẹ́ kí a máa ṣe. Etígbọ̀ àyà àgbà sí Olúwa kó fi fún yín.
Àmín.
Ẹ̀yin tẹ́ ẹ gbọ́ lónìí, ohun tọ́lọ́run fẹ́ là á máa ṣe.
Àmín.
Àní rìn lòdì.
Àmín.
Ẹ̀mí àtagbára ìrìn lòdì kó jáde lára wa.
Àmín.
Ògo ni fún ọ lókè.
Hallelujah.
Gbogbo ẹ̀yin aláboyún wa, ẹ̀ sọ̀ láyọ̀.
Àmín.
Gbogbo ẹ̀yin aláìsàn, Ọlọ́run ó mú yín lára dá.
Àmín.
Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ travel lọ òkè òkun, yóò ṣe é ṣe o.
Àmín.
Gbogbo ohun rere tí gbogbo wa dáwọ́lé, àá ṣàṣeyọrí.
Àmín.
Nínú ọdún yẹn, á lálùyọ.
Àmín.
Àní lálùyọ.
Àmín.
Ògo ni fún ọ lókè.
Hallelujah.
Jésù Olúwa wa.
Àmín.